Ọlọ́run má jẹ́ ká ṣe wàhálà lásán. Sovereign nation versus restructuring. Ẹlòmíràn wá ń sọ pé, ah, ẹ bẹ̀ kí ló dé tẹ́ fi á sọ pé ní versus restructuring? Ẹ a sọ pé versus restructuring ni nítorí pé òní òun la máa yànnàná àwọn tí wọ́n ń sọ pé restructuring. Kí ni wọ́n rò? Kí ni èròǹgbà wọn? Ǹjẹ́ wọ́n nífẹ̀ẹ́ Yorùbá? Kí ló dé tó fi ń sọ pé restructuring? Kí ló dé táwọn ò fi fẹ́ ká dá dúró? Ṣé wàá rí àwọn tó ń sọ pé restructuring yẹn, wọ́n pín sọ́nà méjì.
Ẹ ṣáà wò.
Àwọn kan bẹ tí wọ́n ń sọ pé restructuring, àwọn ọmọ wa Nàìjíríà ni wọ́n. Tó bá sọ pé àwọn ọmọ wa Nàìjíríà, àwọn tó jẹ́ pé ní system yìí ó pè wọn torí pé Nàìjíríà as a country, wọ́n benefit nínú rẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, àwọn náà rí i pé àwọn ìyànjẹ wà tó ń yàn wá jẹ, táwọn náà rí bẹ́ẹ̀, àwọn náà ò fẹ́ kí ìyànjẹ yẹn ó continue, ṣùgbọ́n wọ́n sì prefer pé ká wà ní abẹ́ Nàìjíríà. Àwọn kan wà bẹ́ẹ̀. Ìdí táwọn fi ń rò bẹ́ẹ̀ ni pé ẹlòmíì ń bẹ nínú wọn, ó ní ìjọ táwọn ọmọ pọ̀ rẹ̀kẹ̀tẹ̀, ó wá ń wò ó pé tá a bá fi lè dá dúró, òun máa lose gbogbo àwọn members o, wípé òun ò ní rí ọ̀nà tóun fi ń rówó mọ́. Business òun crumble. A jẹ́ pé ní selfish interest títí ẹ̀ ló ń rò. Sẹ́yìn pé téèyàn bá ń ṣiṣẹ́, kíní kan bẹ tó ń pè ní nínú ní management, sọ pé ní subordination of individual interest. Interest yín, ẹ jù ú lẹ̀ pátápátá as long as ẹ bá ti ń ṣiṣẹ́ ní organization. Ìdí ni pé tí interest bá ti pín sí méjì, wàhálà ni. Ta lẹ fẹ́ ṣe kíní fún? Ṣé organization ni àbí your personal interest? Organizational interest òun ló yẹ kó supersede personal interest, because tí organization bá ní problem, èèyàn náà ti ní problem, torí pé kíni, níbo ni ìjẹ àti mú ti ń yọ? Organization ló ti ń yọ. Likewise, àwọn tí àwọn ń wò pé à ẹ Nàìjíríà, Nàìjíríà o, àwọn fẹ́ kí Nàìjíríà continue, but lóòótọ́ àwọn ò fẹ́ ṣerú adaran. Àwọn apá kan nìyẹn. Àwọn apá kejì táwọn sọ pé restructuring, restructuring tó ń sọ sísọ yẹn, kì í ṣe pé ó wù wọ́n pé ká má dá dúró. No, wọ́n fẹ́ ká dá dúró, wọ́n fẹ́ ká dá dúró. Ó yé wọn dáadáa ìpè dídá dúró ni the best, ṣùgbọ́n ọ̀nà táwọn ń gbà wo ni pé
Ṣé ẹ ṣì wà ńbẹ̀? Hello? Ó jọ bí ẹni wípé kinní ọ̀hún ń ṣe mọ̀nàmọ́ná.
Báyìí kọ́.
Ẹ̀hẹ́n, a ti ń gbọ́ yín báyìí.
Ok, sovereign nation táwọn tí wọ́n ń jà fún, àwọn wò pé ní ó máa wà very difficult pé láti lè gbà kínní yìí ní kíákíá, wípé ní tí irú restructuring yìí tó bá lè jẹ́ pé yẹn ló já mọ́ wa lọ́wọ́ àti súnmọ́ bèbè pé ká dá dúró náà, ó máa rọrùn láti lè sọ pé a fẹ́ dá dúró nígbà tó wá jẹ́ pé ní nínú tó ń pè ní restructuring wọn náà ni pé kálukú control tó bá ní. Yìí tá a sọ pé ní wọ́n pín sí méjì nìyẹn. Àwọn ní restructuring kan, wọ́n Nàìjíríà ni wọ́n, àwọn ò fẹ́ ká dá dúró rárá. Irú àwọn wo ni? Irú àwọn náà irú ní Fárótìmí. Àwọn irú àwọn wo ni? Irú àwọn ni àwọn Afẹ́nifẹ́re. They still believe in one Nigeria, ṣùgbọ́n wọ́n believe pé wọ́n yàn wọ́n jẹ, wọ́n believe pé adaran ló ń control àwọn. Ṣùgbọ́n àwọn sì ń wò irú àwọn Fálànà, irú Fálànà nísìn, Fálànà, lọ́ọ̀yà Fálànà mò ń sọ o.
Bẹ́ẹ̀ni.
Ó
San Falana, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, ó believe in restructuring, ó sì believe in one Nigeria. Àwọn ọmọ one Nigeria ni wọ́n, torí pé Fálànà bó ń ṣe ń rí òbítíbitì owó millions nínú àwọn client ẹ̀ tó wà ní òkè òyà, nínú àwọn client ẹ̀ tó wà káàkiri ti South South ní o, àti South West ní, àti North Central ní o, gbogbo ibi kíbi náà ló ní àwọn client rẹ̀ sí. So òun ó mọ òun wò pé tá a bá lè dá dúró, gbogbo àwọn opportunity tóun ti ń rí nǹkan láàyè ó máa stop. Wọ́n sọ pé ní selfish interest ni àwọn èèyàn ń jà fún. Àwọn bàbá wa kọ́ ló ń fọ̀rọ̀ kí àwọn bàbá wa Ayọ̀ Adébánjọ, one Nigeria ni wọ́n. They believe in one Nigeria. Wọ́n sì believe pé ní àwọn adaran wọ́n fìyà jẹ wá, àwọn ò fẹ́ kí àwọn adaran fìyà jẹ wá, àwọn fẹ́ ká ṣe restructuring, ká sì jọ wà papọ̀.
Ní kí kálukú control tó bá ní ìgbàgbọ́ tàwọn yẹn nìyẹn. But àwọn tí kejì, mi ò ní dákọ̀ wọn. Àwọn tí kejì tó pé n táwọn ń fẹ́ ni pé ká gba restructuring, tá bá gba restructuring yẹn, ká máa push fún self determination, fún sovereign nation. Àwọn tápá kejì nìyẹn. Tó àwa ti sọ bí táwa wà ní ọ̀sẹ̀ tó lọ wípé ibi tá a wà òun náà ni Yorùbá sovereign nation làwa ń fẹ́, pé òun náà ni ọ̀nà àbáyọ, òun ni the best. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, àwọn ò wá sí nínú àwọn tí mo fẹ́ sọ yìí nísìnyí. Àwọn ò fẹ́ kán kà wá kún nínú àwọn táwa bọ́ọ̀tà táwọn máa ṣépè lékìíní àti kejì, àwọn tá a ti kọ́kọ́ dákọ̀ yìí. Because the moment tẹ bá ti ń gbé ìgbésẹ̀, tẹ bá ti ń ṣe yẹn, ẹ ti ń díjà láàrin ara yín nìyẹn. Tẹ bá sì ti bẹ̀, tẹ bá ti ń jà, tẹ bá ti gbọ́ra yín yé, ẹgbẹ́ ni àwọn ọ̀tá ó ti ráyè penetrate. Ṣẹ́gbọ́n ní ìdíwé bí kálukú ṣe ń ronú, ó sì ní ìdíwé bí làákàyè kálukú ṣe mọ. Làákàyè títí wa ó lọ síbi pé àwa fẹ́ dá dúró ló pè wá. Làákàyè tiwa ó lọ síbi pé ẹni tó ń sọ pé restructuring, ẹ má bàjá, ẹ má ṣépè fún, ẹ fílẹ̀. Ibi tí làákàyè tiwa lọ nìyẹn. Làákàyè tiwa sọ wípé ní ẹ pè é, ẹ convince ẹ. Àwọn òun ló yẹ ká convince nínú àwọn méjèèjì? Tálákọ̀ọ́kọ́ yẹn ni jẹ́ pé òun wá Nàìjíríà lòun fẹ́, ó sì ń fẹ́ restructuring, but ó believe in one Nigeria. Àwọn tó lákọ̀ọ́kọ́ yẹn làwọn ò bá sọ̀rọ̀, àwọn làwọn á try láti convince wọn pé èwo ni wọ́n Nàìjíríà pẹ̀lú gbogbo ìwé bí ṣé mo lè share screen báyìí?
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú ìwé bí ìyà ṣe ń jẹ ọmọ Yorùbá, nígbà tí èèwọ̀ sọ pé ní àwa ṣerú ni, Ọlọ́run má jà ṣerú o, Ọlọ́run kó ṣàánú wa.
Ìbá mi.
Èyí tí yẹn bá ti nígbà tá a bá ń ṣe wàhálà, gbogbo wàhálà tí ẹ bá wá ń ṣe yẹn, ibì kan ní owó yẹn máa wá lọ. Lọ kò yẹ kó rí bẹ́ẹ̀. According to National Bureau of Statistics 2024, Lagos lásán, káwọn tó bá ń gbọ́ wa, Lagos lásán, wọ́n contribute 2.7 trillion ní 2024, last year, tí wọ́n gbà through value added tax. Only Lagos nìkan.
Lẹ́kọ̀ọ́ nìkan.
Lẹ́kọ̀ọ́ nìkan. Àsọpọ̀ yọ, àsọyọ, àsọ Ògùn, Ọ̀ṣun, àdàkọ̀gbọ̀ àwọn yẹn. Now, nígbà tí wọ́n contribute 2.7 trillion, èèlò wá ní Lagos wá rí padà? Ìjọba àpapọ̀ ló gba owó yẹn on behalf of Lagos State. Nígbà tí Lagos State yóò wá gba owó lọ́wọ́ wọn padà pé, "Ah, ẹ gba 2.7 trillion lọ́wọ́ wa," wọ́n wá fi fún wa ní 16.7% owó yẹn nínú ọ̀dọ̀ 100 owó tẹ́ rí ní abẹ́ àkàtà Èkó. Ẹ wá fún wọn ní 16.7%, approximately 17% owó wọn lẹ fún wọn. This is disaster, báńlá disaster ni tó ní agbára. N tá à ń pè ní oko ẹrú nìyẹn tó tó yẹn ò sí. Ọlọ́run má jẹ́ ká ṣe wàhálà lásán.
Àṣẹ o.
Owó yẹn lẹ́wàá lọ há fún adaran. Owó yẹn ni adaran gbójúlé. Owó yẹn làwọn tó ń lọ kọ́ state rẹ̀kẹ̀tẹ̀ tó pọ̀, local government tó pọ̀ jaburata. Nígbà tẹ́ ẹ bá ń ráwọn state míì tó ní 16 local government, làwọn ní 44 local government. Ibẹ̀ yẹn lẹ́yìn tí ní 14, lẹ́yìn tí ní 20, 44 local government ní state ẹyọ kan. Ẹ mọ adúrú òbítúbitù owó tó máa gbà, torí tó máa fẹ́ ṣíà owó, wọn máa wo bẹ́ẹ̀ bá ṣe ní local government pọ̀ tó bá ṣe pọ̀ sí. Now, èèlò ní Lagos State wá padà gbà nínú owó yẹn? Lagos State tí wá gba ₦460 billion. Ẹ wo àsáró àbáròpọ̀ rí. Ẹ wo adúrú owó tí wọ́n ti federal government gbé lọ. Nígbà tí ẹ bá ní 2.7 trillion, ẹ wá kó 460 lẹ́nu ilé ń tọ̀ lọ́wọ́. Kódà kò tiẹ̀ gba half one trillion, kò gba half 1 trillion. A tún sọ pé 2 trillion torí o ẹ mú owó tó gbà, ẹ tí ẹ dá sí méjì pé bá a múdà kan, ẹ ṣe yẹn, ẹ wá fún ní 460 billion. Sẹ́ni pé ó terrible. Àbáròpọ̀ rẹ̀
Àgbọ́yé.
Bákan náà, bó ṣe lọ sí àwọn Rivers náà nìyẹn, ní Rivers State, tó jẹ́ pé ní 832 billion ni wọ́n ń rí. Èló wọn á fi gbà lọ́wọ́ ìjọba àpapọ̀? ₦186 billion ni. Ẹ̀rí nǹkan báyẹn. Ọ̀yọ́ ń tòsí wa ń bí.
Dr. Aliu, Kẹ́ ẹ tó tẹ̀síwájú, ẹ má bínú.
Yà.
Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn gómìnà, owó àgbákàmọ̀ ni wọ́n ń gbà o, ṣùgbọ́n a ò rí nǹkan fi ṣe. Èkejì ni wípé kí làwọn èèyàn ń wò tán fi ṣerú ìkà burúkú báyìí? Kí làwọn ń wò? Kò sí gómìnà ńlẹ̀ ni, kò sí ẹbí. Bàbá Akíntóyè ti jẹ senator rí. Kí náà ń wò tán fi jẹ́ kán rí kinní wọ̀nyí ṣe?
Bàbá àròpọ̀ rí, wọ́n ti ṣe àwọn kinní ìkalẹ̀. Àwọn military ló ṣe, kì í ṣe civilian. Àwọn military ló contribute, ló àwọn ni wọ́n create local government. Military government òun ló ń create state. Gbogbo ohun tó ń create yẹn kò ṣeé dọ́gbọ́n sí, kò ṣeé change, kò sí ní tẹ́ ẹ lè ṣe sí, kò lè change, àfi tẹ́ bá create additional ni.
Ẹ a jẹ́ wípé a jẹ́ wípé a jẹ́ pé àwa tá à ń pariwo pé constitution yìí, títí bàbá Adébánjọ fi kú tán fi ń ṣe yẹ̀yẹ́ ńgbà yẹn pé constitution yìí gangan lọ̀tá wa, a jẹ́ pé àwọn èèyàn wa ń gbà náà gẹ́gẹ́ bí àwọn èèyàn mi tí wọ́n ń kí yín bí báyìí, bíi Dáúdù Àkànó, ìyá mi Debbie, DC Man àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Wọ́n fẹ́ cancel yẹn, wàhálà ló máa
Ẹ máa tẹ̀síwájú torí inú kàn ń bí mi bí mo ṣe inú ń bí mi àá.
Ok, gẹ́gẹ́ bá a ṣe sọ pé àgbọ́yé ó ṣe pàtàkì púpọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí, bàbá àròpọ̀ rí, láti máa làkàkà ìgbìyànjú lórí pé à ń fẹ́ a fẹ́ dá dúró, ó gba common sense, ó gba ọpọlọ, calculation ni. Ó dà gẹ́gẹ́ bíi pé ń tayò ni, bíi pé èèyàn ń tayò, bí bá sì lè mọ ayò ta ni. Bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn, iṣẹ́ ọpọlọ ni. Ṣùgbọ́n làákàyè yìí, ó ní ìdíwé bí kálukú ṣe ní làákàyè mọ́. Tọ́rọ́ Ọlọ́run tó fún wa ní ọpọlọ, Ọlọ́run tó fún wa ní ìròrí, tó fún wa ní wisdom, kò fún wa bákan náà. Ó ní ìdíwé bẹ́ẹ̀ lòmíì ṣe ń rorí. Ẹbẹ́ nìkan ní lásán nígbà tá a fi ń sọ̀rọ̀ nípa pé ká dá dúró, ká dá dúró, ká dá dúró ni. Ẹnìkan wá pè wọlé, à ń ṣe program náà nígbà yẹn, ó wá pè wọlé. Ó ní ẹ̀yin sọ wípé ní kí Ìgbò má jẹ governor ní Lagos State, wípé Chinedu, kí ni tó mean, kí la mean ká má ṣẹlẹ́yàmẹ̀yà Amẹ́ríkà tó ń wà yìí, wípé aláwọ̀ dúdú wà nù parliament, aláwọ̀ dúdú ti jẹ president rí, kìnní kan ti jẹ gbọ́, ó ti jí, ó ti jà orí òdì mẹ́ni. Àwọn kan sọ wípé ní bàbá àlù pé tẹ̀ bá ń sọ̀rọ̀ nígbà míì, ẹ̀yin pẹ̀lú bàbá àròpọ̀ rí, ẹ ń wà worry lórí Èkó. Kí lẹ ń wà worry lórí Èkó fún?
Ẹ fèkólẹ̀.
Ẹ má worry, ẹ jẹ́ kí Ìgbò gbà, tó bá gbà á, ibà ká má worry. Tí Ìgbò bá gba Èkó, tabaka ti gba Yorùbá Nation, á kàn gba nǹkan wa padà ni.
Pé ojú wọn á já. Àkàn gbá padà ni.
Ẹ wo làákàyè bẹ́ẹ̀, ẹ wo ibi tí làákàyè rẹ̀ ń lọ. Èèyàn náà ni o, ibi tí làákàyè rẹ̀, ibi tọ́pọlọ rẹ̀, bẹ́ẹ̀ sì ni ẹni tó pè yẹn àgbàlagbà ní, kì í sọmọ kékeré. Ẹ wo ibi tí ọpọlọ rẹ̀ ń lọ. Ìwọ tó lóun jà fún Yorùbá sovereign nation, kò sí tó ń pè ní Yorùbá kádádó kò ta pé ẹlẹ́yàmẹ̀yà tó túmọ̀ sí ni pé à ń fẹ́ kí ẹ̀yà wa, kò sí tó bá níbi ẹlẹ́yàmẹ̀yà pé ẹ̀yà wa a fẹ́ kó dá dúró, a fẹ́ ropọ̀ pọ̀ mọ́ ẹni ẹ̀yà tó ń pè ẹlẹ́yàmẹ̀yà ni. Kò sí nǹkan tó bá níbi yẹn, kò sáburú bẹ̀ lórí kékẹ́ fẹ́ràn ẹ̀yà titi yín, kẹ́ ẹ wá ìlọsíwájú ẹ̀yà titi yín. Ẹ disturb anybody, tápẹ́ ló ń disturb ẹlòmíì lámì ò dáa, àmọ́ as long as tó pé ní ìlọsíwájú ìran tí yín lẹ̀ ń fẹ́. Mo fi ń sọ pé ní ọ̀rọ̀ ìrìn àjò yìí, ọ̀rọ̀ ọpọlọ ni, kìí sọ̀rọ̀ one way, kìí sọ̀rọ̀ agídí, kìí sọ̀rọ̀ bínú, kìí sọ̀rọ̀ èpè. Àwa gan tá à ń sọ̀rọ̀, à ń tó sọ ni, torí pé a mọ̀ pé ní gbígbọ́ àwọn èèyàn láti lè gbọ́ wa yé, kọ́ má bàa sì wá gbọ́, àwọn wà very very extra careful ni.
Àwọn nǹkan míì ń bẹ tá à ní lè sọ síta torí pé ó ní ìwé bí brain àwọn èèyàn ṣe mọ.
Bẹ́ẹ̀ ni.
Lápèjúwe nísìn, aláǹwá òmìnira, aláǹjà fún òmìnira, a wá rí i pé election dé, a rí i pé àwọn Ìgbò wọ́n sponsor Chinedu, a wá rí i pé gbogbo àwọn youth wa wọ́n ń tẹ̀lé Chinedu. Wọ́n ti brainwash wọn, wọ́n lo religion, wọ́n sì lo kí ló kọ́ rẹ̀ tí ń jẹ́, wọ́n lo wípé
Àti fẹ́ra, àti wọra wa, àti fẹ́ra.
Àti wọra wa, àti bímọ fúnra wa. Wọ́n sá lo oríṣiríṣi political gimmicks láti lè rí i pé wọ́n gba ipò lọ́wọ́ wa. Àwa táwa aláǹjà fún Yorùbá sovereignty, kí ló yẹ ká ṣe? Nínú làákàyè ẹlòmíì, nínú brain ẹlòmíì, nínú ọpọlọ ẹlòmíì, ẹ máa wò wọ́n rẹ̀, ẹ má dà sí ibi tí brain ẹlòmíì wà ní. Ẹ máa wò wọ́n ràn, ẹ má dà sí. Irú àwa brain tí wọ́n ò lọ bẹ́ẹ̀, làákàyè wa ò lọ sí báyẹn. Làákàyè tí làákàyè sọ fún wa ni pé àbúrò gbà gbogbo tó bá wù ká, gbogbo tó bá gbà láàfin. Kò sì wá kò ní struggle wa pé à ń fẹ́ kí Yorùbá dá dúró, ṣùgbọ́n ó tako làákàyè títí wa pé ní ká má wọlé, pé kọ́ máa lọ yanjú ẹ̀. Okay, so kí Ìgbò jẹ́ governor of Lagos State, ọpọlọ tí wọn ò rí bẹ́ẹ̀. Ẹni tí ọpọlọ rẹ̀ bá sàn, òun ló lè ní belief lórí ìyẹn pé kí ẹ̀yà míì kó jẹ́ governor ìlú yín, kó control territory yín ní tẹ̀ ń sunkún fún nísìn pé adaran ló ń control yín. Ẹ wá tún fẹ́ gbé fún Àmọ̀tẹ́kùn, ẹ tún fẹ́ gbé fún àwọn kìnìún, ẹ fẹ́ kó ẹ̀mí yín, ọkàn yín, agbára yín, ẹ fẹ́ gbé ilé wọn lọ́wọ́ wípé tẹ́ bá kàn ti gba Yorùbá Nation, ẹ kàn gbà padà ní tọ̀. Ibi tí làákàyè ti yín lọ jù, làákàyè tí wò lọ síbẹ̀ o. Ẹ bàbá rò pọ̀ ni. Làákàyè tiwa kò lọ síbẹ̀. Làákàyè ẹlòmíì ibi tó lọ sí nìyẹn. Ìdí làákàyè ẹlòmíì ibi tó lọ sí nìyẹn. Làákàyè tiwa ni pé ní à ń fẹ́ Yorùbá sovereign nation, gbogbo ọ̀nà tó bá gbà á bá fún un legally láì tàjẹ̀ sílẹ̀, gbogbo ọ̀nà àrékèrèké ọgbọ́n tá a bá fẹ́ dá lóríṣiríṣi á máa ṣe lórí struggle yìí. Ṣùgbọ́n tá a bá wá rí i pé iná ń jó nílé wa, àwo wẹ̀yìn wò. Ìwọ tó bá ní wò ní wẹ̀yìn wò, wàhálà tiẹ̀ nìyẹn. Bí ọpọlọ rẹ ṣe mọ nìyẹn. Ó ní òní wẹ̀yìn wò, ó máa jà síwájú lọ́dún tó bá tó gbà ní, wàhálà tiẹ̀ nìyẹn. Pé àwa àlá o, pé torí pé àwọn jẹgúdújẹrá ló wà ń bẹ tó jẹ́ àwọn ọmọ ìyá wa, àwa bínú sí wọn pé òkè kò sí tó kàn wá, kí wọ́n gbà lọ́wọ́ wọn. Àwọn ògùn ọdẹ báyẹn, ẹni tó bá gọ̀ tí àgọ́ rẹ̀ bá débẹ̀. Àwa rí nínú àwọn èèyàn nígbà yẹn tí wọ́n campaign, nínú àwọn tó wà nínú struggle Yorùbá Nation kan, àwa rí i pé wọ́n wá ń campaign fún Obi vigorously. A rí i tí wọ́n ń ṣiṣẹ́ fún Obi gidi gan, wọ́n ń ṣiṣẹ́ fún Chinedu. Chinedu tó ń interview, wọ́n ní ṣé ó ń fẹ́ kí wọ́n máa sọ Yorùbá kán mú un ní èdè lẹ́kọ̀ọ́, pé èdè àwọn òwe èdè tó máa mú gangan official language ní Lagos State, wípé èdè Yorùbá. Ó lóun ò faramọ́. Wọ́n grant interview, ó lóun ò faramọ́. Ó ní Lagos is a cosmopolitan state.
Bó ṣe sọ nìyẹn.
Ìyá tó bí, ó ń sọ yìí pé ní àwọn máa develop Lagos State the way báwọn ṣe develop Enugu State, wọ́n máa develop Lagos State báwọn ṣe develop Imo State. Ìyá Chinedu Gbadebo ló ń sọ yẹn. Bàbá àròkọ iṣẹ́ ń gbọ́ mi.
Àgbọ́yé kétékété.
Ó ní Lagos, ó náà máa develop ẹ̀, wípé jágàjàgà lórí wípé wọ́n máa develop ẹ̀. Làákàyè tí wọ́n lọ síbẹ̀ o. Tí wọ́n fi gba state mọ́ wa, tí wọ́n fi gba state wa, tí wọ́n fi control ibi tó jẹ́ pé òun gangan ni the main source tá a bá ń sọ̀rọ̀ nípa revenue, níbi tí gbogbo wọn ń target lé lórí pé ẹ ní kẹ́ hand over rẹ̀ fún agent Igbo, àwọn ò ní gbà. Nítorí pé àwọn à ń ṣe Yorùbá Nation, á wà ní kò nídìí, àwọn ò ní gbà. Àwọn gbogbo ọ̀nà tó bá gbà láàfin pé gbogbo tó bá yẹ ká ṣe, a máa ṣe láti lè make sure pé Igbo ò ní rí opportunity níbẹ̀. Nítorí pé à ń ṣe pé à ń fẹ́ Yorùbá Nation, ká wá allow Igbo kó gba Ìgbò. Ìwọ tí làákàrí tó o bá pọnú débẹ̀, ibi tí brain tiẹ̀ lọ fún nìyẹn. The moment tí wọ́n ti brainwash àwọn ọmọ ìyá wa tá a sì pariwo nígbà yẹn tún wò gbọ́, wọ́n ṣe declare result presidential election ti Lagos State tí wọ́n ní Obi ló ń win ní Lagos, jubilation bá pọ̀ káàkiri. Ibẹ̀ ni wọ́n ti wá come out, wọ́n á show true colour wọn. Ibi gbogbo fídíò yẹn la rí bàbá àròpọ̀ ta play tó sọ pé ní ìpè that Lagos, we must capture, we must conquer that Lagos, we must conquer. Àyè bàbá àròpọ̀ ẹ̀ rántí ni.
Mi ò gbàgbé.
We must conquer. Wọ́n tún wá lọ ń ṣe meeting ní Abia. Gbogbo fídíò, gbogbo clips yẹn náà la rí. Èèmù wọn ni pé ó ti tán, àwọn ti parí iṣẹ́. We must conquer Lagos, we must. Wọ́n wá ń tẹ̀sán sọ pé Lagos is no man's land. Wọ́n wá lùlù káàkiri ní Lagos, wọ́n wá ń jubilate everywhere, wọ́n jubilate. Ibẹ̀ ni àwọn ọmọ ìyá wa wọ́n wá ń fọwọ́ lẹ́rán wípé àwọn ṣe mistake, àwọn ṣe mistake, àwọn ṣe mistake. Ibẹ̀ wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń ju kò gbá kò gbọ́ ọ̀rọ̀ sí wa wípé àwa la ní kẹ́ ẹ máa ṣe ó wà bẹ́ẹ̀ pàtì ni, àwa la sọ pé kẹ́ ẹ máa ṣe kíníkà kìnìkan. Ẹ lẹ́sẹ̀ kankan, àti ralẹ̀, àti ralẹ̀, àti ra gbogbo ẹ̀, àti rà á ná. Kálukú ló ní agenda, gbogbo ìran ló ní agenda. Bàbá àròpọ̀ rí agenda ọmọ àjòkúta mọ́mú mi oníkan gba Lagos kan dominate. Wọn ò lè rí yẹn sí nílẹ̀ olókè ọ̀yà. Ọ̀dọ́ wa nìkan náà ni wọ́n fi agenda pé kan dominate, kan capture gbogbo market everywhere, kan gbà wọ́n yín lọ́wọ́ àti gbogbo lẹ́yìn lóògùn ni o, lóòdó ni o. Agenda wọn nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Kí ni agenda adaran? Agenda adaran ni pé ní kó sọ yín di ẹrú ẹ̀, gẹ́gẹ́ bó ṣe sọ gbogbo adẹrú rẹ̀. Whether you like it or not, ìwọ tó o bá jẹ́ Yorùbá, ẹrú adaran ni ọ́. Ìwọ tó o bá jẹ́ Ìgbò, ẹrú adaran ni ọ́ ní Nàìjíríà. Bó ṣe rí ní nìyẹn. Àwọn wọn dictate, àwọn wọn control. Àwọn ni àwọn èèyàn wa máa rọ́wọ́rọ́, wọ́n máa lọ ń bẹ̀bẹ̀, ẹ dákun, ẹ já jẹ president, ẹ dákun, ẹ dákun. Wọ́n máa lọ bẹ̀bẹ̀,
Wọ́n sì bẹ̀ lélẹ̀ tó lọ yìí.
wọ́n lọ bẹ̀ wọ́n, wọ́n máa lọ máa bẹ̀ wọ́n, wọ́n máa lọ bẹ̀ wọ́n, wọ́n máa lọ bẹ̀ wọ́n, wọ́n máa lọ bẹ̀ wọ́n pé ẹ má bínú, ẹ̀yin bàbá rẹ, má bínú, torí wọ́n ní Ọlọ́run ló bùn àwọn ní Nàìjíríà. La fi ń sọ wípé ní ayò ni, game ni. Ìwọ tó o bá mọ game yẹn ta, máa wòran. Ìwọ tó o bá mọ game ta sí ọpọlọ rẹ, tó o bá rẹni tó ń sọ pé restructuring, mọ́ bàjá fílẹ̀, game ni ló wà nílẹ̀. Àwa tá aláǹfẹ́ dá àwa ará wọn kan, wọ́n sọ pé ní àwọn struggle kán mọ káwọn máa control resources wọn, àwọn ń struggle lórí pé káwọn ní state police, àwọn struggle pé ní at least káwọn máa kó weapons wọlé. Bàbá àròpọ̀ lè sọ ó disturb òmìnira tiwa?
Rárá.
Kò disturb òmìnira tiwa. Tó bá rí iṣẹ́, fine. Tí ò bá rí iṣẹ́, no problem. Tiwa ni pé gbígbà làwa ń fẹ́, even though a rí oríṣiríṣi àwọn mistake tí àwọn èèyàn wá ń ṣe. Mistake wo? Aláǹfẹ́ òmìnira níta aláǹfẹ́ nìyẹn. Àwa ń sọ fún yín pé ní ẹ jẹ́ ká ṣe grassroots. Wọ́n ní awareness kí ni? Ẹnìkan tiẹ̀ sọ níbi program kan tó ń invite tó ní kí n wá sí lecture, gbólóhùn tó sọ, ó ní endless, endless awareness. Èmi ò mọ bá a ṣe fẹ́ gbà tẹ́ ẹ̀ fi ní convince àwọn èèyàn yín. Báwo lẹ ṣe fẹ́ gba odidi ìlú, odidi country, odidi orílẹ̀-èdè láì ṣe pé bí army àbí army ní tẹ́lẹ̀ pé lò bẹ́ẹ̀ lò everything lẹ́ wá lẹ́ sọ pé kí lẹ fẹ́ gbà? Ẹ lè gbà kankan tẹ́ ẹ bá kárí àwọn èèyàn yín àlọ́ ẹ níbi kankan lọ. Kò sí kìí sì ṣe ń tà sọ pé ó ń sú ni no. Tí wàhálà bá bẹ́ẹ̀lẹ̀, tó wá pé wàhálà ló padà wá bẹ́ẹ̀lẹ̀, táwọn òyìnbó wá dá sí pé òkè ẹ ṣe referendum, because kò dájú pé gbogbo èèyàn ló wù. Ǹjẹ́ lónìí tó máa lọ di Máa lọ sí referendum, bàbá àròpọ̀ rẹ̀, ṣé guarantee wà? Hello?
Kò sí.
Ṣé ẹ gbọ́dọ̀ mi?
Kò bọ́n bá ṣe referendum lónìí, mi ò rò pé Yorùbá lè bọ́ o.
Kí ni guarantee? Kí ni guarantee wo la ní ká sọ pé àwọn èèyàn máa
Mo kí Bámbọ̀ Bello, mo kí Dáúdù Àkànó, mo kí gbogbo yín, ẹ ṣé.
Àwọn tí wọ́n wà ní gbogbo àwọn religious leader yẹn ní church ni wọ́n máa sọ fún ẹ pé ẹ má dá wọn lóhùn o, ẹ má dá wọn lóhùn o, ẹ má dá wọn lóhùn o, wọ́n fẹ́ dá wàhálà lẹ̀ ní o. Nítorí wọ́n máa sọ fún wọn ní church ni. Àwọn tó bá sì ń sọ fún wọn, tó bá ti sọ fún wọn ni wọ́n máa ń gbà. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ lónìí ní nǹkan tó ń mú ọ̀pọ̀lọpọ̀ sunkún tí adaran ṣe fún àwọn Haúsá ní mosque. Adaran ló ń control rẹ̀. Níta bá sì ti pè ní religion, ẹni tó bá ti ń control religion, tẹ́pọ̀ gangan ló ń jẹ́ bí aṣáájú, ó ti mú yín ná pátápátá, torí pé láti lè fa àwọn èèyàn kúrò lábẹ́, ó máa ní agbára. Lókè ọya nísìn, níwọ̀nba tó ń bẹ̀rẹ̀ sí í ṣe awareness wọn, a ti ń rí wọn tí wọ́n ti ń kọ̀ wọ́n níyàwó, tí wọn ò fẹ́ wọn mọ́. Ara àwọn tó ń ṣe bẹ́ẹ̀, tó ń kọ̀ wọ́n, tó ń kọ̀, kódà wọ́n tún wà lọ ń ṣe DNA. Tó tá a bá ráyè, a máa ṣe fídíò rẹ̀ kí ẹ máa gbọ́ àwọn kọ̀ọ̀kan tó ń lọ sí DNA tó pé ọmọ ọlọ́mọ ni. Ẹ ẹ̀ lè rí adaran ọkùnrin tó ń lọ ń fẹ́ Haúsá, ẹ lè rí. Ó sọ wọ́n nínú ìdá 100, pé ẹ lè rí bíi méjì mẹ́ta, 2%, 3%. Àwọn obìnrin wọn náà máa ń tarí sí wọn, àwọn obìnrin wọn máa ń lọ ń tarí sí wọn, torí pé obìnrin ló ń control ọmọ, obìnrin ló ní power lórí ọmọ ju ọkùnrin lọ, torí pé obìnrin ló ń gbélé pẹ̀lú àwọn ọmọ, yóò lè máa brainwash àwọn. Àwọn fẹ́ kó olóko ẹrú. Ẹni tí nǹkan bá ń dààmú ọpọlọ rẹ̀ yóò sọ pé ní sovereign nation pé òun kọ́ ló dà. Ẹ wo irú Ọ̀yọ́ nísìnyí, bàbá àròpọ̀ rí. Ẹ wo Ọ̀yọ́, 272 billion ní Ọ̀yọ́ rí owó tó ń gbà ní Ọ̀yọ́ State federal government. Ẹ wá wo tó fi fún wọn padà, wọ́n fi fún wọn ní 116 billion. Kódà wọn ò fún wọn ní ìdajì owó wọn. Ẹ wo ohun tó fi fún wọn, 116 billion. Owó yòókù ń bo ló ń lọ? Ó lọ sókè Ọ̀yà. Ẹ wá wo ti Kánò, ẹ wo Kánò, ẹ wo Kánò State. Kánò State, ìjọba àpapọ̀, owó tó ń rí ní Kánò, wọ́n rí 77 billion lówó value added tax. Nígbà tí wọ́n fi gbowó lọ́wọ́ federal government, owó tí wọ́n fi bàbá bá rò pọ̀ rí, 117 billion ní wọ́n fi gbà. 150% ní owó tó wọ́n rí nìyẹn. Bàbá, ẹ dákun, torí tọ́lọ́run, ṣé bá ti fẹ́ wọn bá lọ?
Ah.
Sáwa tá a mọ irú nǹkan báyìí láwa, ṣé àwa tá a mọ irú nǹkan báyìí, tá a rí irú nǹkan báyìí láwa sọ pé rárá o, ká máa bá a lọ bẹ́ẹ̀ lókè wa o? Níwọ̀n tó bá ń gbọ́ wa lónìí, à ń sọ̀rọ̀ nípa pé Yorùbá sovereign nation ó ní the best. Àwa ń sọ fún àwọn tó ń jà fún restructuring, ẹ má bá wọn jà, ojú ọ̀nà ni. Kí ló fà á tá a fi pè é lójú ọ̀nà? A pè é lójú ọ̀nà, kò sí ní tó kàn wá pẹ̀lú yẹn wípé bóyá kìíní wípé bẹ́ẹ̀ tó wáyé pé ní àwọn ọmọ ìyá wa wọ́n ń takò wá lórí tá à ń ṣe yìí, ìyẹn la lè bá wọn fa wàhálà. Ṣùgbọ́n n tó ń béèrè fún yẹn náà, títí wọn lọ́kọ́ yá ni, títí wọn lọ́kọ́ yá ni, kò sí wàhálà kankan bẹ́ẹ̀, torí tó wáyé pé tiwọn ló bá kọ́kọ́ yá ju tọ̀dọ̀ tiwa lọ, yóò jẹ́ kí ìrìn àjò wa gan ò ní pẹ́ mọ́. Tọ́lọ́run bá sì ṣe pé títí wa náà ló bá kọ́kọ́ yá ni, kò sí problem. Ṣùgbọ́n àwọn tó pé àwọn tó ní restructuring àkọ́kọ́ tó pé ní wọ́n Nàìjíríà làwọn nígbàgbọ́ pẹ̀lú ẹ̀, àwọn yẹn làwọn ò ṣe tiwọn. Wọn làwọn Délé Fárótìmí yẹn, òun ni àwọn Afẹ́nifẹ́re yẹn, ti restructuring tí wọ́n restructuring pé wọn ká máa bẹ́ẹ̀ lọ péré pẹ̀lú wa Nàìjíríà ní náà. Àwọn apá kan restructuring kan wà, àwọn ń ṣe bí báńtayò ni pé eléyìí, torí tí a bá wo kíní constitutional review oní
Eléyìí tí Dr. Aliu tí bàbá wa Anyanku yẹn ń kọ́, the Patriot.
Sẹ́rí Lecture tá a fẹ́ ṣe, lecture tá a ṣe, mo ti prepare legislate ẹ̀ kalẹ̀, so ọ̀pọ̀lọpọ̀ yẹn ló ti wà nínú ẹ̀ kí ìfẹ́ ká bẹ́ sínú ẹ̀.
Kí lẹ rí sọ sí yẹn? Ó dáa.
Ìfẹ́ ká bẹ́ wọnú ẹ̀ ni ó fọ òun náà ni nípa restructuring gàgà. Àwọn benefit wà bẹ́ẹ̀ tó dáa, tó jẹ́ pé ní tó bá yẹ pé ìyẹn lè tètè, ìyẹn ló bá ní òkòkò bọ́ sí iná Wọ́n lè la kò sábúrú kankan bẹ́ẹ̀. Tí ìyẹn bá fi lè torí nígbà tí mo ka kíni compendium yẹn, gbogbo òwe yẹn mo kà látòkè délẹ̀, mo summarize ẹ̀, mo á fi ṣe lecture fún, mo fi prepare rẹ̀ fún as lecture program. Mo summarize gbogbo àwọn kíní yẹn. Bàbá àròpọ̀ tó wà níbẹ̀, nǹkan ẹyọ kan ní tí yóò dáa tó wà níbẹ̀, gbogbo mẹ́jọ yòókù tó dáa ni. Yóò ó ń súnmọ́ wa sí bèbè sovereignty wa ni. Torí ẹ̀ mo sọ pé ní ẹ má jà bá wọn jà, kò sẹ́ni tó mọ̀la. Tó bá jẹ́ pé ní arákùnrin tó wà ń bẹ̀ yìí kì í ṣe ẹlẹ́yà wa ló wà ń bẹ̀, adaran ló wà ń bẹ̀, irú Àtíkù, èmi ó sọ pé ní kò sọ̀rọ̀ ń bẹ̀ yìí, ní kò sọ̀rọ̀ ń bẹ̀. Ẹ rí i pé ní àtakò restructuring níbi nígbà tí Buhari wà bẹ́ẹ̀, kí ló fà táwọn àpò a mọ̀ pé ní kò lè ṣe láéláé lè ṣe. Ṣùgbọ́n nísìnyí èèyàn wa ló wà bẹ́ẹ̀, bí èèyàn wa ló wà nígbà táyé sọ pé àwa lọ́lọ́run, àmọ́ tó lè ṣẹlẹ̀. So la fi sọ pé ní ẹ fi àwọn tí wọ́n ń pọ̀ ṣù kínní yẹn, fi wọ́n lẹ̀, torí ọ̀nà méjì wọ́n pín wọn sí. Àwọn tí wọ́n review, tí wọ́n ti review constitution, tí wọ́n ti compile ẹ̀, December yìí wọ́n máa submit ẹ̀. Àwọn tó ní National Assembly, that is àwọn senators wa pẹ̀lú members of House of Representatives wa, àwọn wọ́n sì yẹn wọ́n ti parí, wọ́n ti compile ẹ̀ jọ, wọ́n kàn submit ẹ̀ ní December ni. Àmọ́ yànnàná lórí ẹ̀ gidi gan. Àwọn tí ìkejì òun tàwọn ní Patriot tí Emeka Anyaoku, former Secretary General of Commonwealth Nations, òun ló ń champion yẹn. Gbogbo wọn ojú kan náà ni wọ́n ń tọ̀ sí, ibì kan náà ló ń lọ. Bí ó ṣe bí ó ṣe o, àwọn ò lè àlè fọwọ́sọ̀yà, ṣùgbọ́n tọ́lọ̀ bá ní kó ṣe, bàbá àròpọ̀rẹ́ àti sún sí bèbè dídádúró, torí gbogbo kìíní ẹ̀ tó bá di next lecture wa lọ́sẹ̀ tó bẹ̀ pẹ̀lú ògbó náà, a máa yànnàná lórí ẹ̀.
Ó dáa. A ní bí ìṣẹ́jú A ní bí ìṣẹ́jú mélòó kan, kó má dàbí ẹni pé a ò recognize àwọn èèyàn wa tí wọ́n ń kí yín bí báyìí.
Àwọn fantastic nǹkan wà ńbẹ̀. Ok.
Bàbá mi Dáúdù Àkànò, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan síbí báyìí. Wọ́n ní àwọn North militaries rulers ló create fake state wọ̀nyí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. Ó wá sọ kankan bí báyìí. Ó ní we need to place this fact in the front of the international community. The world is unaware of the physical injustice being suffered by the Yorubas. Ó sọ yẹn, ó tún wá sọ kan. Ó ní it's our duty to get this information to our grassroots, meaning our market women, hunters, farmers, teachers, students, drivers and artisans. Ẹ bó dàbí ẹni pé bàbá tó ń sọ̀rọ̀ yìí làákàyè wọn jiná púpọ̀. Dr. Aliu, kí lẹ ṣe rí abẹ́ẹ̀ rí pé nǹkan tẹ́ ti ń sọ ni bàbá yìí tó tún wá kù yẹ́bẹ́yẹ́bẹ́ sórí abala àríwísí.
Bàbá àròpọ̀rẹ́, bàbá àròpọ̀rẹ́, mo ti sọ̀rọ̀ kan sí wájú. Mo ní làákàyè yìí Brain yìí tẹ̀ ń wo yìí, bàbá àròpọ̀rẹ́, ọpọlọ yìí, brain yìí, làákàyè yìí, wí yìí, ó yàtọ̀tọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹlòmíì ò ní rárá.
Tẹ́lẹ̀ mi ò mọ sọ wọ́nranwọ̀nà ni. Ẹ wo orun tẹ́lẹ̀ yìí sọ nísìn, ẹ rí i pé n tá a sọ náà ni à ń sọ yìí pé ní ẹ carry àwọn èèyàn yín along, ẹ má fojú di wọn. Tẹ́ ẹ bá carry wọn along, tẹ́ ẹ jẹ́ kí wọ́n mọ ohun tó ń lọ, ó máa yà yín lẹ́nu wípé ní adaran wọn máa máa ṣiṣẹ́ fún. Lápèjúwe nísìn, nígbà tí a rí àwọn èèyàn tó ń gang up lórí Lagos State, tó ti ń jubilate wípé Obi ti win ní kìíní governorship election ló kù. Àwọn kan lọ́dọ̀ títa, àwọn kan kò yẹ ká dá sí wọn, ẹ fi wọ́n lẹ̀. Ǹjẹ́ tó bá jẹ́ pé lónìí Chinedu Gbadebo, Chinedu òun ni governor of Lagos State, mo fi orúkọ Ọlọ́run ọba búra, gbogbo wọn àwọn tẹ rí tí Yorùbá ń ṣe yẹn, wọ́n máa Yorùbá ó jẹ ìyálàyà ìyálàyà yà.
Àgbákàmọ̀ ìyá ni sà. Ẹ mo rí fọ́nrán kan, Dr. Aliu, mo fowó àtọmọdé yín lẹ́nu.
Ipò.
Àwọn Ìgbò tá à ń sọ̀rọ̀ yìí, nígbà tí wọ́n ní wọ́n fẹ́ ṣe, wọ́n ní itú tó ń pa ní trade fair, wọ́n kàn ń gébẹ̀ fúnra wọn tó ń ṣe bó ṣe wù wọ́n ni. Wọ́n dẹ̀ jáde, wọ́n kó pọ́npọ́, wọ́n kó kùmọ̀, wọ́n kó gbogbo ẹ̀ jáde, wọ́n dẹ̀ bẹ̀ sí protest. Wọ́n ní wọ́n ó pa àwọn ò mú.
Ó wá ń ṣàkíyèsí pé báwo ni ṣé Yorùbá èpè ń jà wá ni àbá àgọ̀ tó yẹn ni, torí kò yé èmi mọ́. Ẹ wo àwọn Haúsá, Dr. Ali fẹ́ kẹ́ dáhùn papọ̀. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn Haúsá ti ní wọ́n ti dá ẹgbẹ́ kan kalẹ̀, wọ́n ti ya kúrò ní Àrẹwà tán fi bò wọ́n lójú. Ẹ gbọ́, ẹ̀yin lẹ mọ̀ túmọ̀ ẹ̀, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tán sọ.
They can see the Kanuris and the people from the Borno and the Yobe as their brother. But apart from that, they don't see any other person.
Ó yà mí lẹ́nu wípé Yorùbá a ti sọra wa di nǹkan míì tá a jẹ́.
Now, even in the religion, they don't even see the Yoruba Muslim or the Kogi Muslim as their brother.
Ok, ẹ fẹ́ bẹ̀rẹ̀ kankan àbí?
Ẹ̀rù dẹ̀ ń bà.
Duk inda yake, Bahaushe dan uwansa ne. In ya fito siyasa, ka duba Bahaushe ne, waye Bahaushe shi ne, ko Kiristan ne, ko Musulmi ne, ko wuta yake bautawa, dan uwanka ne. Ba kar ka duba addinin shi, ka duba kabilarsa, saboda kabilar Hausa, saboda wannan zaman lafiyar da muke da shi da karɓar baƙi da son kowa da kowa, shi yasa yarenmu ya ɗaukaka
Network yìí.
Ṣẹ̀rí program tẹ̀ ń ṣe
a duniya aka san shi, da kasuwancinmu da neman halalin namu. To da haka ina kiran jama'a da mu ƙara son juna da Allah. Eh, ku duba ku gani, duk Hausawa ne nan zalla ba.
To, kamfen ɗinmu dai na Bahaushe ya fara zaɓar Bahaushe
ká nífẹ̀ẹ́ ara wa.
Àwọn Haúsá gidi nìyẹn.
yana nan, babu gudu ba ja da baya. Saboda babu wata ƙabila da ake warewa a Najeriya kakaf, ko Igbo people ba a ware su kamar yadda ake ware Hausawa a Najeriya.
Ọ̀nà ẹ gbọ́dọ̀ dìbò fún ẹni adaran kankan mọ́. Ẹ gbọ́dọ̀ dìbò fún adaran kankan mọ́. Àwọn ara wa ni ká máa dìbò fúnra wa.
To, ba wata ƙabila da ba ta da wakilci a duk wani abu, ko kasuwanci, ko shugabanci, ko mulki kamar Bahaushe.
Ara wa ara wa. Kò sí ẹ ní Nàìjíríà
Inna lillahi wa inna ilaihi raji'un. Kai to kai.
Ba mu da wata kuma ba wata ƙabila da ba ta da wakilci a duk wani abu, ko kasuwanci, ko shugabanci, ko mulki kamar Bahaushe.
gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ẹlẹ́yà. Kò sí ìran tí ò ní representative nínú ọjà ní o, ọjà ní o, àbí ní
Inna lillahi wa inna ilaihi raji'un. Kai to kai
Ba mu da wata kuma
Ìgbò ní
to.
hanya da za mu dawo da wannan martaba tamu in ba Bahaushe ya zaɓi Bahaushe ba.
o, kò sí ìran tí ò láṣáájú. Àwa àwo àwa nìkan ló wà fẹ́ àláṣáájú kankan.
A duk wani zaɓe da ake yi a Najeriya, babu zaɓen da
Àwọn Yorùbá wọ́n fẹ́
Amma kuma abin
Bahaushe baya fitowa.
aṣáájú nìkan.
mamaki sai su ce shi sana shi wallahi an ga
Duk da
Kò
bai sun ce sa.
cewa zai wahala ka samu Bahaushe ya fito yana bugan ƙirji yana cewa shi Bahaushe ne, saboda me?
sí wọ́n ti tẹ̀mí lọ́wọ́. Ìgbò nìyá wọn. Gbogbo àwọn senator wọn, gbogbo àwọn ọba senator àwọn adaran, gbogbo governor
Addini ya ce banda ƙabilanci. Amma ina ga a cikin sanatoci ko gwamnonin da muke da su ko sarakuna a waɗanda suke a ƙasar Hausa, babu sarkin da bai taɓa fitowa ya ce shi sarkin Fulani ne ko kuma shi ba Fulatani ba ne, ya kuma bugi ƙirji da wannan.
adaran ni wọn. Ọ̀nà àbáyọ kan Haúsá gbọ́dọ̀ dìbò Haúsá ọmọ ìyẹ́ simple.
A'a, akwai guda ɗaya Tudun Wada ɗan majalisa ne ya fito ya ce shi Bahaushe ne, alhamdulillah.
Mafita ɗaya muke da ita, shine Bahaushe ya zaɓi Bahaushe.
Tó lọ sí àti kẹ́ni
Gaskiya ne Jibril, wannan haka yake.
Amma kafin nan, ya za a yi mu cimma wannan burin namu?
àyàfi ká ní ìjọba pé kó yí òun náà kó gbọ́ yé.
Sai mun tabbatar da cewa Bahaushen ma ya fahimci tafiyar tamu.
Tí ò bá gbọ́ yé, kò ní ṣe ṣe tá à ń sọ yìí. Sẹ́rí báwọn
Alƙur'an suna fahimta yanzu, suna fahimta sosai.
Dr. Aliu.
ẹ dàbí òbá rúbọ ni.
Su ne Bahaushe ba zai so ya zama ba?
Ṣe rí arákùnrin tó sọ̀rọ̀ yìí, Kánò ló ti ń sọ̀rọ̀.
Kai ka yarda da wannan?
Mo ti dá a dúró.
Nínú ẹ̀ ó dà pé ok, Kánò ló ti ń sọ̀rọ̀. Ó gather àwọn èèyàn jọ, ó wá ń create awareness, ó wá ń sọ fún wọn bá a ṣe fẹ́ máa bá a lọ.
Ṣẹ́rí èyí tá a ní ká ṣe leléyìí tán bínú tán ní rárá, ojú wíńdò làwọn fẹ́ gbà wọlé.
Gbogbo àwọn ọba wa pátápátá, gbogbo àwọn ọba àwọn pátápátá ló láwọn adaran. Bàbá àròpọ̀ rẹ dákun, mo fẹ́ sọ̀rọ̀ kan, mo fẹ́ kí àwọn tó bá ń gbọ́ mi kán tẹ́tí dáadáa. Ó ń try láti sọ pé ní àwọn ò ní representative, gbogbo ẹ̀yà ló ní ẹni tó ń represent ẹ̀. Ó wá níbi tí tètè àwọn wọ́ọ̀sì dé láti territory àwọn gangan nílé, àwọn ò ní representative. Lápèjúwe nísìn, tẹ bá ń sọ pé ní pásítọ̀, tẹ sọ pé ní àáfàá nílẹ̀ Yorùbá, àwọn Yorùbá yìí náà ni. Nílẹ̀ Yorùbá, àwọn Yorùbá yìí náà ni.
Àwọn náà lọ bá.
Báyọ̀ lọrin kò bẹ́ẹ̀. Àwọn Yorùbá lọ́ba, Yorùbá níjòyè, Yorùbá ní senator, Yorùbá ní governor, Yorùbá ní ló wà ní rep, Yorùbá ló wà ní assembly, òní chairman local government, òní councillor. Yorùbá ń ṣaṣáájú Yorùbá níbẹ̀ yẹn. So which means pé nínú ilé, representative ẹ̀ nílé ẹ̀yẹ ẹ̀ ni. Ó wá fi ń ṣàpèjúwe pé bẹ́ẹ̀ náà ni ẹ̀yà Ìgbò. Ó wá padà lọ síbi tó títí ẹ̀. Ó wá nítọ̀ ta ni representative àwọn nílé? Tẹ bá sọ pé governor, àdàràn. Tẹ bá sọ pé ní senator, àdàràn. Tẹ bá sọ pé ní members of House of Representative, àdàràn. Tẹ bá sọ pé ní House of Assembly, àdàràn. Tẹ bá sọ pé ní ọba, àdàràn. Tẹ bá sọ pé àwọn balógun balógun, àdàràn. Tẹ bá sọ pé àwọn baálẹ̀ baálẹ̀, àdàràn. Tẹ bá sọ pé àwọn chairman local government, àdàràn. Tẹ bá sọ pé àwọn councillor, àdàràn. Tẹ bá sọ pé gbogbo àwọn ọba, Adaran. Ẹ dákun, ṣé n tó ń pè lágbàkó kọ́ lélẹ̀?
Ah!
Bàbá àròkọ ni.
Well, they can see the Kanuris and
N tó ń pè ní àgbákò tó sí àyè.
Àgbákò láyé ni o.
Àgbákò ńlá gidi gan ni. Ó wá ń sọ pé nítọ̀ nísìnyí, campaign àwọn ni pé ní ká máa dìbò fúnra wa, ọmọ ìyá wa nìkan. Sọ pé ó ń gbé ní grassroots ló wá ń sọ pé ní oníbò la ṣe fẹ́ achieve eléyìí, òun ni ká sí àwọn èèyàn wa létí. Ìdí tó fi ní kán sí wọn létí, bàbá àròkọ, ẹ jẹ́ mọ̀ pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí náà tó ẹ rí nínú Haúsá tí ó máa sọ yìí pé ní Amẹ́ríkà ló fẹ́ dá, ló fẹ́ ká máa jà, wọ́n fẹ́ ká máa bára wa jà ní ọmọ ìka iye ìyá kan náà ní wá àti ìrọ̀ kan náà. Kí ló tí tó ń sọ yẹn? Ń tó ń sọ sí i ní mọ́ṣáláṣí nù, ń tí àwọn adaran fi ń brainwash wọn ní mọ́ṣáláṣí nìyẹn. Ibi nǹkan kan náà ni wá. Bàbá àròkọ rí, ẹ máa gbọ́, mo ní ẹ sọ pé nǹkan kan náà ni yín. Ẹ wá wo tán dálẹ̀ o. Wọ́n pè kan ní Miyetti Allah, ẹgbẹ́ adaran. Wọ́n pè kan ní Pùlákò, ẹgbẹ́ adaran. Wọ́n pè kan ní Kotakori, ẹgbẹ́ adaran. Lóríṣiríṣi ni ó pé ẹgbẹ́ kí ni wọ́n dẹ́gbẹ́ yẹn fún láti protect ara wọn ni. Èyí tó ń pè ní Kotakori yẹn, àwọn jagunjagun làwọn yẹn. Jagunjagun volunteer tó pé ní wọ́n ready àti bà nǹkan jẹ́ àwọn yẹn throughout West Africa. Nísìnyí wọ́n ṣẹ̀ṣẹ̀ yan olórí mi nígbà tí Buhari kú nísìnyí, wọ́n ti yan Sunusi Lamido Sunusi. Ó kíní ni kí ló kọ rẹ̀, Gumi, òun ló jẹ́ olórí báyìí nísìnyí.
Gumi terrorist yẹ. Ah!
Òun ló jẹ́ olórí wọn, òun ni wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn nísìnyí. Now, ibi tí mo wá ń lọ gangan bẹ̀ pé tá a bá kọ̀, tá a bá gbà, tá a bá múra pé ká create awareness, ó máa yà yín lẹ́nu pé mùsùlùmí Yorùbá ó máa support wọn.
Bẹ́ẹ̀ ni.
Pé mùsùlùmí lèmi ló máa yà yín lẹ́nu pé mùsùlùmí Yorùbá adaran ló máa support, yóò lẹ́yìn yóò ní òun lọ́mọ ìyá àwọn.
Alọ́mọ ìyá òun ni á ní wọ́n jọ bí wọn ni, torí pé Yorùbá tí wọ́n gan wà lẹ́jú tiwa lọ báyìí. Dr. Aliu, bàbá yìí ń sọ̀rọ̀ kan bí báyìí. Ẹ Dr. Ẹ bàbá wa Àkànò, ẹ lè fi ṣọwọ́ sí wa. Wọ́n ẹ mi mọ nǹkan tẹ́ ẹ rí sọ sí wọ́n ní bàbá àròpọ̀ eré. We need to be able to feed you and Dr. Ali with continuously with ideas and suggestions that cannot share on the social media. Ẹ Dr. Aliu, kó tó di wípé a wá parí ẹ, ẹ jẹ́ ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. I don't have the owner rights to this video, ṣùgbọ́n it's for education purpose only. Ẹ gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, Dr. Aliu. Nǹkan ti ṣe wá, àwọn Fúlàní wọ́n ti wọ Àmọ̀tẹ́kùn. Wọ́n ti gba àwọn Fúlàní sí Àmọ̀tẹ́kùn ilẹ̀ Nàìjíríà. Ní oṣù tó kọjá, Dr. Aliu, àwọn Fúlàní lọ sí state hospital nílùú mi, wọ́n lọ fọ́ gbogbo gíláàsì ibẹ̀, wọ́n bà gbogbo ibẹ̀ jẹ́. We are in big trouble.
Ṣe wá jẹ́ o nígbà tẹ́lẹ̀ gba Àmọ̀tẹ́kùn tẹ́ tún lọ gba Fúlàní sí.
Sọ̀rọ̀ gbogbo bó ṣe ṣẹlẹ̀ náà, mùsùlùmí Yorùbá yìí, mùsùlùmí Yorùbá, mùsùlùmí Yorùbá ìlú nínú wọn.
Àmọ̀tẹ́kùn tó jẹ́ Fílàní. Ìgbà kẹ́ni, ìgbà kejì
Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ìyá ẹ̀ sọ náà, bàbá. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ìyá ẹ̀ sọ.
Ohun tí mo rí mọ níbẹ̀ nù o. Bí Fílàní ṣe gbọmọ lọ́wọ́ mi lọ́sàn-án gan rèé o. Kíjọba gbà mí o. Fílàní ọjọ́ ńlá gbọmọ lọ́wọ́ mi o.
Kì í sì ṣe pé bóyá wọ́n ti níjà kan tẹ́lẹ̀.
Rárá o, rárá o. Kódà ṣọ́ọ̀bù bí ọmọ mi ti ra bisikíìtì àtòkú ẹ̀, gbogbo ibẹ̀ náà bá.
Bàtà rẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ báyìí.
Oyèbámijí Ibrahim, wọ́n lé wa gbolé, wọ́n sì sáládà pamọ́ bẹ́ẹ̀ nígbà tí bọ̀. Wọ́n mọ̀ mọ́ fìyà jẹ wá ni. Kódà ibi ọjọ́ ńlá Fílàní ìbẹ̀rẹ̀ tó mí ní wádé nínú ilé, ó tún lọ sí sùkúù kó tó bẹ̀rẹ̀ sọ́wọ́ rẹ̀ tó dé, ó lọ kó àwọn ọmọ rẹ̀ àtìyàwó ẹ̀ pamọ́ lọ sí Ìpẹ̀tù. Ọmọ ọkọ mi tó tún pàdé ńgbà tó tún fìbọn lé òun òrùn wọn ni.
Ọlọ́run.
Àmọ́ ń tà ṣe o.
Àmọ̀tẹ́kùn Síbẹ̀ Rájí àti Orúkọ kan náà ni àti Ganiu àti Sọlá.
Ẹnì kan máa bá a lọ nílé. Ìgbà míì wọ́n ń bẹ.
Àwọn Àmọ̀tẹ́kùn ti sọ mí sí òwò, wọ́n ti gbọ́jọ́ ọ̀la mi lọ́wọ́ mi. N tó lè tẹ́ mi lọ́rùn, àárù mo fi tọ́jú ọmọ mi, kò sì tí ì bọ̀ bẹ́ẹ̀.
Màmá àrùkọ rẹ̀.
Gírádẹ́ẹ̀tì ní Samuel Oyèbámijí, ó tọ́ ọmọ mi ó sì kú.
Yes, sir.
Àwọn tó pa ọmọ mi kíjọba bá mú wọn.
Ṣé ẹ rí ibi tí kinní yẹn tó ń báyàn nínú jẹ́ dé, tó ń káyàn là, tó ń ká ẹlòmíì la nínú àwọn tí wọ́n tà ń fẹ́ kí ká dá dúró, táwọn ò fẹ́ sọ pé ẹ onírèsọ́jọ́ náà ẹja fún un lépè kìnìkan kìnìkan, ó ń ká ẹlòmíì la débẹ̀ gidi. Ṣùgbọ́n ìgbà míì ń bẹ tẹ bá Tẹ́ ẹ̀ bá gbé gbèsè tó yẹ kẹ́ ẹ gbé, tẹ́ ẹ bá lọ rush, aláyé ò bó regret.
I'm telling you, sir.
Ẹ gẹ́ tìbí tí mò ń sọ. Tẹ́ ẹ bá lọ irú nísìnyí nígbà ẹsẹ̀ kí ni ẹ wo àsìkò Buhari yẹn, ẹ wo ohun tó ní kán lọ sí fún Ìgbòho,
Wọ́n fẹ́ wọ́n fẹ́ lọ pa ọ̀gbẹ́ni yẹn ni, kì í ṣe pé bóyá wọ́n pípa náà bá lọ.
ẹ wo bọ́n ṣe kó àwọn army lọ rẹ̀kẹ̀tẹ̀. Tọ́ ṣe rí gbogbo àwọn míì nínú àwọn èèyàn wa tó ń kàn rárá fọgbọ́n ṣe ní period yẹn, ọgbọ́n wọn fi ń ṣe torí wọ́n mọ̀ pé ní power ló wà lọ́wọ́ ẹ̀, yóò kàn pa, yóò pa ìyẹn ní ìpakúpa ni tí ó sì ṣe tí ó tẹ̀yìn ẹ̀ jáde, nothing.
At least
Gbogbo irú àwọn tó ń kú yẹn nísìnyí, ǹjẹ́ wọ́n wọ́ òkú wọn lọ nípa èyí àdògán, wọ́n wọ́ òkú ẹ̀ lọ.
àròkù ẹ̀ àáfàá àtàdògán dọ́là.
Èyí wọ́n wó òkú wọn, wọ́n gbé wọn lọ. Ẹ wo torí tọ́lọ́, ǹjẹ́ kí lẹ rí tó ṣe sí la sọ pé ní ó gba làákàyè pé ní ẹ fi ẹ ronú jinlẹ̀ pé ọ̀nà wo la gbà.
Èmi tiẹ̀ rò pé dọ̀ èmi tiẹ̀ rò pé Yorùbá ó yẹ kán jà fókun àwọn people yẹn ni dọ́là báyìí, kò sí nǹkan tó sọ ń pa ẹ̀. Dr. Aliu, ẹni tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ ní àwọn èwo la fẹ́ ṣe lọ́sẹ̀ tó ń bọ̀ torí àwọn èèyàn wa, àti kí ni ẹ rí sọ sí nǹkan tí bàbá Àkànní sọ yìí?
A fẹ́ ọ̀rọ̀ gidi ni, bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn sẹ́, ọ̀rọ̀ gidi ni. Pé gbogbo nǹkan náà, ó bẹ́ẹ̀ rí pé mo sọ lẹ́ẹ̀kan, àwọn nǹkan míì bẹ́ẹ̀ tó pé ní a gbọ́dọ̀ máa sọ
Bẹ́ẹ̀ ni.
níta, kò ṣeé sọ níta. Àwọn nǹkan míì bẹ́ẹ̀ tá a bá sọ níta, nǹkan ó bàjẹ́.
Á bàjẹ́ o.
Àwọn nǹkan míì bẹ́ẹ̀ tó sì jẹ́ pé n tó lè ràn wá lọ́wọ́ ni tá a sì gbọ́dọ̀ sọ síta, bí bá ń sọ síta àbí pé strategy wa náà là ń gbé síta yẹn, pé ẹni tí ò yé ló ń bínú, ló ń làkàkà. Ṣùgbọ́n ẹnìkan ò lè parọ́ fèmí nísìnyí kó sọ pé à gbà ní December, because àwọn kan bẹ tán ti sọ fún mi tó sọ pé ní tó bá di December á gbà. Èmi sì mọ̀ pé ní eré ọmọdé.
Ẹ bóyá ẹ ẹ ṣe mọ̀, nígbà míì sà, àwọn kan tó bá lálàá, tó bá jí, wọ́n máa ń rò pé lóòótọ́ làwọn kọ́lé lójú àlá, wọ́n á máa jó, wọ́n máa yọ̀, ó máa ń rí bẹ́ẹ̀ lẹ́ẹ̀mí.
Ẹ̀yin náà ẹ ti sọ pé ní àlá ni.
Bẹ́ẹ̀ ni, ó máa ń rí bẹ́ẹ̀.
Ẹ sọ pé ní àlá ni, àlá náà ni.
Ó dáa, ká máa fi eléyìí ṣe lọ, ẹ̀yin èèyàn wa, mo máa dókè lọ́hùn-ún, mò ń padà bọ̀.
Àlá ni, àlá náà ni.
Ẹ jẹ́ kí n dókè lọ́hùn-ún kí a tó wá dágbére fún àwọn aráalé. Mò ń bọ̀.
Another horrific report from Nigeria about the ongoing genocide against Christians. Masara Kim, my friend from Truth Nigeria, fill us in. What's going on?
Yeah, so of course, while the Nigerian authorities, while the Nigerian parliament is struggling to deny and spread, to continue their tradition of falsehood, of twisting the narrative regarding the massacres in Nigeria. Yesterday, I mean, 2 days ago, today is 10th, so we're talking about 8th now. On the 8th, there was a very horrific, just like you said, incident where Islamic terrorists set up roadblocks on a highway leading from the southern part of Jos to the eastern part of Jos. And it also connects from that axis, it goes further to connect with the neighboring Nasarawa states, where terrorists allied to Al Qaeda, allied to Boko Haram, have set up camps and usually come in to launch attacks on communities in Plateau State and the other parts of the surrounding areas in central Nigeria. They set up roadblocks on that road and blocked. They literally stopped every vehicle that was coming and pulled out the occupants, pulled out the passengers and isolated the Christians, right? So usually you have, since it's actually a highway, so you have minivans, mass transit buses coming in, and usually they will stop a bus and check if there's a Christian in it. They will pull that Christian out and slaughter them. And right now, as I speak, as a result of that horrific incident, confirmed we have more than 8 people that were buried yesterday. I drove on that road yesterday, and it was as dry and quiet as a graveyard, despite the deployment of soldiers who eventually controlled the situation and brought some normalcy. But again, the entire landscape Around that axis, the entire area is dominated by the Fulani. The only people, the only sign of life aside from soldiers that I saw on that axis, on the entire landscape spanning more than 10 miles, it was only the Fulani militants who, by the way, have been credited with thousands of genocidal massacres, possibly 6 times more than Boko Haram.
Well, Masara, you actually sent me.
Wa mọ́ Èkó la wà yìí, láti Kogi láti wá ké gbàjarè sí bàbá wa Tinubu pé kán gbà wá lẹ̀, ó ti sún wa. Inú ilé níjẹta wọ́n sì lọ bá máa nǹkan nínú ilé ẹ̀ lẹ́ẹ̀rín ìgboro, lọ́ ṣá ládàá lọ́rùn àwọn Fúlàní. Wọ́n gé lọ́bẹ lọ́rùn. Ọlọ́pàá mẹ́ta ló pa, fìjìláńtẹ́ mẹ́rin tó ń pa ọlọ́pàá, tó ń pa fìjìláńtẹ́. Kí làwọn aráàlú tún fẹ́ sọ? Kí ló fẹ́ ṣe? Ẹ jọ, bàbá wa Tinubu, à ń bẹ̀ yín, à ń rọ̀ yẹn, wá gbà wálẹ̀ ní Kogi àti Kwara. Ó ti sú wa, àlè gbára wa mọ́ àti gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ jọ, ẹ jọ, à ń ké pè yín ni, à ń bẹ̀ yín ni, bàbá wa Tinubu, ẹ jọ, ẹ gbà wálẹ̀.
Tó bá jẹ́ Ìgbò ló wà lórí ipò tí Tinubu wà yìí, mo mọ̀ tó bá jẹ́ Ìgbò ni, àtàwùsà àti Fúlàní, they are in trouble. Mo gbé yẹn fún wọn lọ́tọ̀. Wọn ò gba gbogbo eléyìí nílẹ̀ Ìgbò. The question is that kí ni problem wa gan tá a fi ń ṣọ̀tá ara wa? Even gan, Dr. Aliu, lórí social media gan, a ò àwọn èèyàn wa gan, wọn ò ní ṣí à ń tà ń sọ, a kàn hate ara wa ṣá. Kí ni problem wa? Kí là ń gbé tá à ń gbin? Tinubu wà ń bẹ̀ ń sìn, tó bá kú òun bẹ̀ ooo yeyeyeyeye. Mò ń gbọ́ yín sà.
Alárùparí.
Mò ń gbọ́ yín sà.
Ẹni tó sọ̀rọ̀ lálákọ̀ọ́kọ́ yẹn, mistake wà, ó wà nínú ọ̀rọ̀ rẹ̀ tó sọ. Ṣe rí, Yorùbá ní máa ń sọ̀rọ̀, wọ́n ní sàánà láàárín.
Ajé ni mo ní pẹ́kọ̀rọ̀.
Ajé ní pẹ̀kọ̀rọ̀.
Ń pẹ́kọ̀rọ̀ náà.
Ẹ má wulẹ̀ pẹ́pẹ́, ẹ lọ straight. Ẹni tó ń pààyàn adaran ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí narrative tó ń gbé jáde, tó ń lọ submit fún Tony House, tí àwọn American government sọ̀rọ̀ nípa ẹ̀, ó ní pé ní àwọn Muslim ń pa Christian. Nítorí wọ́n gbé kalẹ̀ nìyẹn, which is wrong. Àwọn wo ló ń pààyàn? Ẹ dárúkọ wọn.
Ẹ Dr. Aliu, táwọn kan bá tiẹ̀ lọ lẹ́ni tèmi àti yín sọ̀rọ̀ yìí, Amẹ́ríkà gan ní information lọ́wọ́ ju anybody. Àwọn gan mọ̀ tó ń ṣẹlẹ̀.
Ẹni tó ń pààyàn gangan adaran ni, ẹ mú kán.
Adaran is the second deadliest terrorist group all over the world.
Tọ ẹ wá wo àwọn wá ń cover àwọn ní gbogbo pépà tẹ́ bá rí, gbogbo newspaper, even newspaper tó ń jáde nílẹ̀ Yorùbá, wọn ò ní dárúkọ wọn.
I think nǹkan tí mi rò ní wípé bọ́n ṣe ń pààyàn tán máa sọ pé aláwa kò bá. Èmi dẹ̀ sọ fún àwọn èèyàn wípé àwọn people hide under religion láti Ọlọ́run wá mú wọn báyìí. Hausa ti jí.
Wọ́n lọ sínú mosque.
Hausa ti jí.
Wọ́n lọ sínú mọ́ṣáláṣí, mo sọ fún yín jò ní.
Wọ́n pààyàn bẹ́ẹ̀.
Wọnú mọ́ṣáláṣí táwọn èèyàn kírun lọ́wọ́, àwọn 35, wọ́n sì pa gbogbo wọn pátápátá. Ẹ̀jẹ̀ ló wà ní gbogbo lẹ́lẹ̀ yìí.
Imagine.
Wọ́n wá kó àwọn 20, wọ́n kó wọn sínú yàrá kan láwọn ọmọ kéékèèké. Wọ́n kó wọn sínú yàrá, wọ́n wá dáná sí i, wọ́n wá da petrol sí i, wọ́n sì dáná sí wọn, sọ wọ́n di gbúgbúrú. Ṣé àwọn tó ń ṣe yẹn, ṣé Kìrìsìtẹ́nì ni àwọn tó ń lọ pa?
Bàbá wa Àkànní.
Ẹ jẹ́ ká dárúkọ wọn.
Ẹ jẹ́ kí n ṣe báyìí.
Orúkọ wọn ẹni kọ́ máa dá.
Ẹ jẹ́ kí n ṣe báyìí, bàbá wa Àkànní. Ẹ jẹ́ wọ́n ń béèrè nǹkan kan sà. Ẹ.